Fún wa ní nǹkan táwọn. Àwọn èèyàn máa dé sí.
Ọmọ Alhaji Barrister.
Alhaji Ṣègè.
O ní nǹkan tí mo ní kò wò lẹ́ẹ̀kan ni.
Mo ń ṣe láìfù.
Fún lọ́lọ́nà òdìdẹ lónìí wò. Ní wẹ́rẹ́wẹ́rẹ́ ọdún máa ń lọ sópin o, ọdún lọ sópin. Ìwọ̀nba tó kù kọ́dún yìí parí. Mo bẹ̀ ẹ́ Ọlọ́run ọba o, kàmí mọ́tọ́dún tuntun. Gbogbo wa ni mo kí. Ẹ kú sùúrù, a kú ìfaradà. Ọ̀rọ̀ tó bá bọ́jú, ó di dandan ó bá mú. Olú ayé fújì ni mo ló bá gbogbo ara. Ìtọ́ bá níbẹ̀ ó dájú, ó di dandan kó lópin o, ó di dandan kó lópin. Aró ní pín máa kú ìyá o, aró ní pín. Ìwọ ká ló dá mi o, aró ní pín. Adá mi láwòrán ọlọ́wọ́n bẹ́ o. Àyìndé wá sí ìhù ni mo ṣe ń yan fanda. Nàìjíríà láti bẹ̀rẹ̀ eré. Ṣèbẹ́ everybody wọ́n bá ń wájú. Nàìjíríà láti bẹ̀rẹ̀ eré. Amẹ́ríkà, London wọ́n tẹ́wọ́ pé. Torí má fara kan mi kì í lọ sọ́jà lọ́ra nǹkan ìbáṣáyídá. Àlójú ẹni màlà kárí tó, ojú ẹni màlà kárí ọ̀nù.
Tó bọ́ sẹ́kùlé o, lórí inú àgbàdànù o. Ọ̀rọ̀ lágbájá tó pọ̀ kúkú ojó. Tó bọ́ sẹ́kùlé o, lórí inú àgbàdànù o. Ìgbà tó yá, ojú ọ̀run tó ṣú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ó tún padà bọ̀, mo bẹ̀rẹ̀ sí ní yọ̀wọ̀. Ìwọ nìkan kọ́, lọ́dọ̀rí àyè fún àìmọye ló ń bẹ̀ o, tó ń retí orí Ọlọ́run ọba. Bàbá rẹ̀ ni ó, bàbá ní sẹ́ni bá lù fún ọ. Ẹsẹ̀ wọn ti pẹ́ nìkan bẹ́ẹ̀, ojú orí Ọlọ́run ọba. Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkú ọjọ́ tó bọ́ sẹ́kùn lé o, òbí náà gbọ́dọ̀ o. Ọ̀rọ̀ màrí o, ẹ dákun ẹgbẹ́ ìyẹ̀wò. Queenless Night Club ibẹ̀ láwa yìí bá a ṣe ń ṣe lọ́dọọdún tọdún yìí yóò gbẹ̀yìn ọmọgbọ́n làwọn òbí àtúndí ara wa. Ilé-iṣẹ́ Quilox lórúkọ gbogbo àwọn patrons wa o. A kì í pé ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsà, ọdọọdún lẹ̀ wá ń wà, ọdọọdún là ń rọ́mọ bí lórí àtẹ o. Ọdún òní jọ báyìí kọ́ máa yọ máa wọrí igbá nípele nípele ọmọgbọ́lá ọ̀ká máa ríra wa. Iṣẹ́ lájọ máa ṣàmọ́dún. Èmi ò ní pọdún jẹ, ìwọ ò ní pọdún jẹ o. Ẹ̀yin tẹ́ ẹ wá ní kẹ̀dẹ̀rẹ́. Ojú wa tọ́ládún yìí, tíṣòro ti dààmú ẹ̀. Bọ́dún yìí bá ti ń kásẹ̀ nílẹ̀ ìṣe ni gbogbo ohun burúkú ń lọ. 2020 ọ̀nà méjì ló pín sí. Àwọn kan gbórin 2020 láti bẹ̀rẹ̀. Níbi tẹ́lẹ́kún pé ń sunkún, aláyọ̀ ń yọ̀. Gbogbo àwọn tó sunkún ọmọ ń bọ́ láwọn mi bá wa mú ọ lára dá Ọlọ́run ọba. Àwọn tó dẹ̀ Kẹrẹ. A ò fi àwọn tó ń kí ọmọ gbọ́lá hàn gbogbo àjọ gbogbo fọlọ́wọn bá ní. Ibi tirẹ̀ labalẹ̀ ayé. Mo wá bẹ́ẹ̀ ọlọ́run ọba. Ìbínú ọdún yìí, ọdún yìí bá ti ń lọ kó máa ń bá lọ. Ire inú ẹ̀ tó pọ̀ lọ́wọ́ wa jọjọ mọ́gbọ́lá hàn kó tún máa pọ̀ sí i. Torí pé nínú orí ọdún náà, ìmọ̀jẹ̀ báyẹn kú. Olúwayé fújì mi arábà bí ọba orin. Ẹ má ṣe tó ń mọ́lẹ̀ mí lẹ́nu o, ẹ má dààmú lẹ́nu. Àìmọye aláyọ̀ tó yọ̀, ẹni rówó tó ra mọ́tò. Àìmọye lọ́rọ́wọ́ ló ra ilé ọmọgbọ́lá hàn tí gbogbo wọn gbádùn ara wọn. Èèyàn tí ò ní kó má bara jẹ́. Dídùn dídùn níta wọn lódodo, níta lódodo. Ọpẹ́ nìkan máa ń dún tá a bá fi máa wọnú ọdún tuntun. Òjò àkọ́kọ́ tó bá rọ̀, ire dandan ló máa gbé dé. Bẹ́ẹ̀ ní orí ọmọ gbọ́lá ọ̀mí lọ́la lọ́wọ́ ọba àmì. Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkú ojó tó bọ́ sẹ́kù kúrò dòdò wọ́n pàdánù o. Ọ̀rọ̀ màrí o, ẹ dákun ẹgbẹ́ ìyàwó. Mo ní kí ni ó ṣe dáadáa? Kí ni ó ṣe dáadáa? Kí ni ó ṣe dáadáa? Kí ni ó bá ẹ ṣe dáadáa? Ìwọ kọ́. Kí ni ó bá ẹ ṣe dáadáa? Kí ni ó ṣe dáadáa? Túndé kí ló ṣe dáadáa? Kí ló ṣe dáadáa? Ṣàìná kí ló ṣe dáadáa? Ọlọ́wọ́ ọdún. Mo ní kí ló ṣe dáadáa? Ṣàìná kí ló ṣe? Ọlọ́wọ́ ọdún. Mo ní kí ló ṣe? Má ṣe dandan láyé mi. Èmi yóò máa ní ṣe ká o. Ẹ jẹ́ ká máa ṣe. Mo ní kí ló ṣe? Àní kí ló ṣe? Mo ní kí ló ṣe? Kí ló ṣe dáadáa? Kí ló ṣe? Kí ló ṣe dáadáa? Agogo kóró, agogo kó máa ró. Agogo kóró, agogo kó máa ró.
Agogo kó ró, agogo kó máa ró. Tàbí ṣùgbọ́n ò sí mẹ́ o. Tí wọ́n làlùjọ fújì o. Tàbí ṣùgbọ́n ò sí mẹ́ tí wọ́n làlùjọ fújì. Alábá ń bí. Ìjọ bẹ́ẹ̀ ìyẹn wẹ́lẹ́. Ìjọ bẹ́ẹ̀ ìyẹn wẹ́lẹ́. Mo gbà pé ìjọ bẹ́ẹ̀ ìyẹn wẹ́lẹ́. Ìjọ bẹ́ẹ̀ ìyẹn wẹ́lẹ́. Mo gbà pé ìjọ bẹ́ẹ̀ ìyẹn wẹ́lẹ́. Ìjọ bẹ́ẹ̀ ìyẹn wẹ́lẹ́. Bàbá ṣe sí mi yóò máa tó pọ̀ láwọn. Bàbá bàbá ẹ̀ yọ. Mo tún ṣe sí mi mọ́tẹ́lẹ̀ kejì. Màmá fọwọ́ ta ẹ̀ yọ. Mo ṣe sí mi mọ́tẹ́lẹ̀ kẹta. Màmá fọwọ́ ta ẹ̀ yọ. Mo ṣe pé ṣe pé o. Mo ṣe pé ṣe pé. Mo ṣe pé ṣe pé o.
Mo ṣe pé ṣe pé.
Mo ṣe pé ṣe pé.
Mo ṣe pé ṣe pé.
Ṣe pé tí mo rí Olúwa mọ́ Lagos lọ́bí fọpọ́ táwọn yọ. Ẹ má wò wí pé ẹ̀yẹ lọ̀rọ̀ mi o. Ìyá Olúwa mọ̀ ro ká oní tó bá kálukú. Ṣé báyìí fújì ló bèbí Àyíndé mi? Òun ni kájọ ìyàwó di ká má lè fẹ́ bí yẹ ọba fújì ló ń bọ̀. Òun ni kájọ ìyàwó di sẹ́ ká má lè fẹ́ bí yẹ ọba fújì ló ń bọ̀. Báyìí ni tí ọba mọ̀ mi, ẹ̀sọ́ fún kó lọ pé náà wá kó wá wà ìdè adé ọba fújì ló ń bọ̀. Ààrẹ ní tí ọba mọ̀ mi.
Ẹ̀sọ́ fún kó lọ gbé náà wá o kó wá wà ìdè adé ọba fújì ló ń bọ̀.
Mo ṣe pé ṣe pé, mo ṣe pé ṣe pé, mo ṣe pé ṣe pé o.
Mo ṣe pé ṣe pé.
Ṣe pé tí mo rí Olúwa mọ̀ of Lagos tàbí fọpọ́ táwọn yọ. Ṣe pé tí mo rí Olúwa mọ̀ of Lagos.
Tàbí fọpọ́ táwọn yọ.
Tàbí inú bínú wọn máa ládùúgbò mi. Wọ́n máa ládùúgbò mi. Bó bá ṣàkì bó bá ń dá.
Àyìndé ní bọ́lá ó kẹ̀lé ní rí sí i.
Bó bá ṣàkì bó bá ń dá.
Àyìndé ní bọ́lá
Ó kẹ̀dẹ̀ ní rí sí i. Ó kẹ̀dẹ̀ ní rí sí i ló.
ó kẹ̀lé ní rí sí i.
Àló kẹ̀dẹ̀ ní rí sí i.
Ó kẹ̀lé ní rí sí i.
Bó bá ṣàkì bó bá ń dá. Àyìndé ní bọ́lá ó kẹ̀dẹ̀ ní rí sí i. Bólóbà ló ń bọ̀.
Kólóbà ló ń bọ̀.
Bólóbà ló ń bọ̀.
Kólóbà ló ń bọ̀.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹni bá ló mọ̀.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹni bá ló mọ̀.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹni bá ló mọ̀.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni bá
Ló mọ̀.
Mo ti sọ́dọ̀ tẹ́lẹ̀ nínú orí tó lé kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ èèyàn fẹ́. China kọ́ máa yọ́nú sí wa. Kọ́ máa yọ́nú sí wa o. Àgbàtọ́mọdé kọ́ yọ́nú sí wa. Kọkùnrin yọ́nú sí wa. Kọkùnrin yọ́nú sí wa o. Ẹni bá yọ́nú sí wa o. China ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun náà máa rí. Ẹni bá yọ́nú sí wa. Ẹni bá yọ́nú sí wa o. Bàṣírà, ẹni bá yọ́nú sí wa. Fatima, ẹni bá yọ́nú sí wa o. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun náà máa rí. Àdúgbò rígbà adé orí ọ̀kìn. Àdúgbò rígbà adé orí ọ̀kìn. Àdúgbò rígbà adé orí ọ̀kìn. Kì í ṣe mímọ̀ ṣe.
Adé orí ọ̀kìn.
Kí bàbá ṣe mímọ̀ ṣe.
Adé orí ọ̀kìn.
Iṣẹ́ lèmi táyé orí mi.
Adé orí ọ̀kìn.
Ṣáínà ayé làwọn jẹ.
Adé orí ọ̀kìn.
Ó ṣọ́ọ̀jù nínú kúlọ̀.
Adé orí ọ̀kìn.
Ayé làwọn jẹ o.
Adé orí ọ̀kìn.
Kì í ṣe mímọ̀ ṣe.
Adé orí ọ̀kìn.
Ìdẹ́gbẹ́ wà yìí kì í ṣe bẹ́ẹ̀ kẹ́yẹ.
Adé orí ọ̀kìn.
Fatima ayé làwọn jẹ.
Adé orí ọ̀kìn.
Abiola ayé làwọn jẹ.
Adé orí ọ̀kìn.
Ọlọ́lọ́dẹ ayé làwọn jẹ.
Adé orí ọ̀kìn.
Àbíù ayé làwọn jẹ.
Adé orí ọ̀kìn.
Elépo ayé làwọn jẹ.
Adé orí ọ̀kìn.
Ibẹ̀ ṣe mímọ̀ ṣe.
Adé orí ọ̀kìn.
Kì í ṣe mímọ̀ ṣe.
Adé orí ọ̀kìn.
Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀.
Adé orí ọ̀kìn.
Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀.
Adé orí ọ̀kìn.
Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀ o.
Adé orí ọ̀kìn.
Àyìndé ọmọládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Wàsíù Àyìndé ọmọládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Ọmọládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Ẹ̀yà kìnìún Júdà.
Adé orí ọ̀kìn.
Ẹ̀yà kìnìún Júdà.
Adé orí ọ̀kìn.
Gbogbo ilé Jésè.
Adé orí ọ̀kìn.
Gbogbo ilé Jésè.
Adé orí ọ̀kìn.
Iṣẹ́ lèmi káyé orí mi.
Ṣíwájú kò ní bàjẹ́ Ọlọ́run.
Adé orí ọ̀kín.
Jẹ́ kó máa wú ẹ̀.
Èébú so.
Jẹ́ kó máa wú ẹ̀ o.
Èébú so.
Ṣáínà jẹ́ kó máa wú ẹ̀.
Èébú so.
Ẹni tá a wí tì.
Ẹni tá ò wí tì dé.
Ṣáínà mi bẹ́là.
Ẹni tá ò wí tì dé.
Àdìsá mi bẹ́là.
Ẹni tá ò wí tì dé.
Àdìsá mi bẹ́là.
Ẹni tá ò wí tì dé.
Jẹ́bọ̀. Olúwayé mi ìbùsì alábá bí. Àdìsá. Àyìndé ti gbọ́ ìyẹn o. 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 Gbogbo ilé wa kúlíọ̀sì. Ṣàìná ní Bẹ́là ó ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ẹ máa kó àdúró tì láti January títí di December yìí, ọdún kan pé adúpẹ́ Ọlọ́run ó máa ṣe. Bẹ́ẹ̀ bá lẹ́ni lẹ́yìn bí ọba lókùnkùn rí. Ṣàìná mi fẹ́ la ó ní kí n dúpẹ́. Èmi kankan ló ayé fújì mọ́ tọ́pẹ́ dá. Ẹni afẹ́ làmọ̀ a ò mẹ́ni fẹ́ ní o bàbá Bọ̀dé. Gbogbo èyí tẹ́ ẹ dé láti ìlú òyìnbó. Ẹ káàbọ̀ sí Nàìjíríà o. Láti bí Amẹ́ríkà títí délùú London, ibi yóò kẹ́lẹ́ wa. Oṣù ọ̀jù àlàáfíà ò máa jọba nílé gbogbo wa ò àìlè ohun àmì náà. Ọmọdé yìí farabalẹ̀ fún mi, má ṣe mi lẹ́sẹ̀ ọmọ àníwó ṣe òwe ẹsẹ̀ jókòó ní gbogbo ara. Èyí tẹ́ wá láti London, mo kí yín. Èyí tẹ́ wá láti Turkey, mo kí yín. Èyí tẹ́ wá láti Amẹ́ríkà àbí láti ìlú Dubai, ẹ káàbọ̀ sí Nàìjíríà o. Mo rí jẹ́nẹ́rà ó wá láti Turkey, mo kí ẹ kí ẹ ò máa tó gbé. Mo rí bá wọ ọmọ láti lọ. Káàbọ̀ sí Nàìjíríà o.
Mo rí Fatima mi, sweet baby. Ọmọ tẹ̀lé olúwa ayé òní fújì. Kàbọ̀ sí Nàìjíríà Fatima. Faith baby. Ṣàpọ̀lá ọ̀gá kì í mọ kí ẹ kí ẹ. Kàbọ̀ sí Nàìjíríà o. Bí Bàṣírá bí ò bá gbé Nàìjíríà wọn ará bá ń bí. Wọ́n ló ti kọ́ lọ sílùú Dubai. Ìwọ náà àbọ̀ sí Nàìjíríà o. Ọdún rẹ ní gbogbo wa máa ṣe láyọ̀ láyọ̀ lọ́lọ́lọ́ ọba. À ń padà sí destination ní ìrọ̀rùn ọjọ́ bá ti pé. Ọlọ́dún tẹ wá ṣe ní Nàìjíríà ká ṣe jẹ́jẹ́. Ẹ̀jẹ̀ máa ń jayé orí wọn lọ. Gbogbo yín pátápátá. Níbi yóò kẹwàá kẹ máa jáyé ọba lọ́ra ìdí ara bá ń bí. Mo rí jẹ́nà mi, jẹ́nà mi. Káàbọ̀ sí Nàìjíríà, orí jẹ́nà mi. Dámilọ́lá bọ́ sí ìrọ̀tù, màá bá mi kí n fa òkú ọmọlé mọ́ lókè Ìbàdàn lólùyọ̀ lélẹ̀. Àwọn ni a ó lólẹ̀ yìí pẹ́. Àwọn ni a ó lólẹ̀ yìí pẹ́. Wọ́n ti túmọ̀ rí jù bẹ́ẹ̀ lọ lójú ara wọn. Àwọn ni a ó lólẹ̀ yìí pẹ́. Wọ́n bá sáré jù bẹ́ẹ̀ lọ ànábì Fàrúkù. Àwọn ni a ó lólẹ̀ yìí pẹ́. Wọ́n ti túmọ̀ rí jù bẹ́ẹ̀ lọ lọ́jà gbọ̀ngàn. Àwọn ni a ó lólẹ̀ yìí pẹ́. Wọ́n ti túmọ̀ rí jù bẹ́ẹ̀ lọ lójú ara wọn. Àwọn ni a ó lólẹ̀ yìí pẹ́.
Lẹ́yìn náà, ẹ káàbọ̀ sí Nàìjíríà láti Àdó sí Nàìjíríà.
Ẹ wọlé fòkè sí o, ohun gbogbo lọ́wọ́ rí. Àdìsá ẹni. Gbogbo wa pátápátá. Ọ̀rọ̀ tó bójú, ó di dandan kó bá mú. Ọ̀rọ̀ Nàìjíríà yìí yóò. Ìyẹn jẹ mí lógún. Bá a ṣe ń ṣe bọ̀ láti January, ìgbàgbé ló ṣe wá. Kò sẹ́ni tó ní ìrántí wípé nǹkankan tó ń jẹ́ COVID ò máa wá ló ṣe bá gbogbo wa lábọ́. Àwọn àgbà ló ń wípé bẹ́ẹ̀ bá ń jẹun, wọ́n ló yẹ kó máa lájẹ ṣẹ́kù. Kì í ṣoúnjẹ nìkan. Èèyàn bá jí tó bá rán gbogbo nǹkan, èyí tí ọ̀rọ̀ kó tún ṣí mọ́. Ìyẹn ló jẹ́ ìkẹ́sì ti bóyá alẹ́ ọ̀pọ̀ máa yá nírò kó lọ yá níbù. Ìyẹn láòrò tó fi wọnú March tí COVID bá wà láàbò tí gbogbo wa wá ń sáré ká, àtolórí ìlú àtàwọn tó ń bá ṣe ìjọba àtàwọn tó ń ṣe ìjọba lé lórí, gbogbo ẹ̀wà tó jírú dojúrú mọ́ gbogbo wa lọ́wọ́. Nàìjíríà ní kọ́kọ́, káàkiri gbogbo àgbáyé. Rabaraba ẹ̀ wọ́n sì ń gbé dání láwọn ìlú tó lágbára, ìlú Amẹ́ríkà, àwọn Western world tó ń fọ̀rọ̀ ara wọn ṣeré. Gẹ́gẹ́ bí èyí tí mo rí gbẹ́jọ́, èyí tó kọjá ti lọ, phase one yẹn, phase two tún ti dé. Mo wá gbà ládùúrà ooo, ìwọ ló ń wọra. Ogun COVID yìí tètè jẹ́ kó ká gbogbo oògùn tó ti rí kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lọ́rọ̀ gbogbo àwọn tó bá mi fún ìwọ tó ń bá lọ́jọ́ lórí abẹ́ni bá ń ṣàìsàn ìṣe ni ká ṣe jẹ́jẹ́. Ọ̀rọ̀ COVID yóò kì í ṣe ṣeré ṣeré. Mo wá bẹ̀rẹ̀ Ọlọ́run ọba kó ṣe mú lé mi, kó ṣọ̀nà mi, gbogbo bí mo bá mẹ́sẹ̀ sí i o, kò ṣe bí agbẹ́wà yìí wílọ́ọ̀tì, kò ṣe ní COVID free. Àyìndé àràbà bí káwọn máa ń jayé orí wa, káwọn ṣe lókun ṣubú. Ṣùgbọ́n ohun gbogbo ká ṣe jẹ́jẹ́, orí àbágbé pamọ́ là ń bá gbẹ́ bọ́lá la. Mo tún Sọ lẹ́ẹ̀kan sí mo gbà ládùúgbò pé o bàbá ṣe rọ́gùn àṣàlẹ̀ bàbá lórí ọ̀rọ̀ kọ́fíìdì òfin tó bá yẹ ká pamọ́ ká pamọ́ dáadáa ká má lọ forí ká ṣàrọ̀rọ̀ ṣe. Rọra ṣe. Rọra ṣe. Anybody tó bá fẹ́ ṣe gbogbo. Rọra ṣe. Rọra ṣe. Anybody tó bá fẹ́ ṣe gbogbo. Àdìsá sọ̀rọ̀ lè lẹ́nu nǹkan ṣe lè ṣe lọ́jọ́ sí. Àdìsá mo lórí lẹ́nu nǹkan ṣe lè ṣe lọ́jọ́ sí. Tó padà bẹ̀rẹ̀ mímọ́ lọ́wọ́ níṣẹ́ ló forí ẹ̀ fà. Gbogbo retí ni wọ́n ṣe ní àti ẹ̀kọ́ nílẹ̀ bí mọ́ wa lọ́wọ́. Gbogbo yín tẹ́ ẹ bá wá ní. Ẹ ò ní forí ká ṣá. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ láyọ̀ láyọ̀ fẹ́ o. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ níre níre. Ṣùgbọ́n yìí sì tẹ́kù rọra ṣe. Rọra ṣe. Faruku rọra ṣe. Ẹni bàbí tó máa fẹ́ ṣohun gbogbo. Rọra ṣe. Rọra ṣe o.
Anybody tó bá fẹ́ ṣohun gbogbo.
Onínú rẹ̀ kọ́lẹ́jì. Lójì lówùrọ̀ kùtùkùtù. Ẹ má jẹ́ ọkọ̀ wa lọ̀rọ̀ ìmọ́tótó. Ẹ̀yin ojú tó jojú gbèsè yìí. Ẹ̀yin tí mo ń wò yìí. Ẹ má jẹ́ ó bá wa láàmú. Gbogbo wọn bá ń ṣe Àdìsá káfọ̀rọ̀ ọgbọ́n ṣe é. Èyí tó bá yẹ ká bójútó. Àdìsá ká bójútó. Ẹni tó rú bá ń mú tètè bọ́ síta gbangba. Ibi atẹ́gùn bá wà máa pa ooru mọ́. Ẹni ò bá bí dáadáa yìí dé. Tètè bọ́ síbi atẹ́gùn gbé wa. Má dira ẹ̀ mọ́nú lé. Àmì rọra ṣe. Àdìsá rọra ṣe. Anybody tó bá fẹ́ ṣo gbogbo. Rọra ṣe. Rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣo gbogbo. Onínúure kọlọ́jì lójí lówùrọ̀ kùtùkùtù. Yẹ́bẹ̀ ó lè bí iṣẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́. Ó kọjá lọ lè bá títì. Ó lọ lábòyí kan tí ẹgbẹ́ pariwo wípé ẹ ṣàánú mi nítorí Ọlọ́run ọba. Onínú rẹ̀ fẹ́ bọ́ sílẹ̀ pé kọ́ alábòyún lọ́wọ́. Ibi ó ti ń béèrè pé kí ló dé. Aláboyún bá dákẹ́. Àwọn èrò tó ń kọjá gbogbo wọn bá sáré wá. Wọ́n ń béèrè lọ́wọ́ nínú rẹ̀ wípé kí ló fi ìṣaláboyún tó fi ní gbọ́ dákẹ́. Ló bá ń tẹ́wọ́. Ó sọ̀rọ̀ bú sẹ́kún ọ. Ẹ̀gbọ́n tó wí ó ní rọra ṣe. My body rọra ṣe. Ẹni body tó bá fẹ́ ṣe gbogbo. Rọra ṣe.
Rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣohun gbogbo.
Ọpẹ́lọpẹ́ àwọn àgbàlagbà kan tó wà níwájú tó ń wo gbogbo tó ń ṣẹlẹ̀. Tó.
Wọ́n fi distance àwọn lọ́jọ́ jábọ́. Àlẹ́jọ́ ẹlẹ́jọ́. Ọ̀rọ̀ lọ́rọ̀ láàyè bí kò ní dẹ̀ bí mọ́ mi lọ́wọ́. Àdìsá, gbòòrò ìbàpọ̀ ẹ̀ẹ́dẹ́bí wá sí wàhídé o. Òun ló jẹ́ àkọ́ sínú afẹ́fẹ́. Covid experience. Òun ló gbé àbọ̀ sínú afẹ́fẹ́. A ò ní irú ogun. Ayé làwọn jẹ bí kò ní jásíkú. Gbogbo yín tẹ́ ẹ wá mi láyọ̀. Ẹ̀ ń délé láyọ̀ ọ̀làṣẹ́ o. Nínú ọ̀la ńlá àdìsá, àrọ̀rà ṣe. Ó ṣíwájú, àrọ̀rà ṣe. Ẹni bá ní ìjọba bẹ̀ ṣòun gbogbo.
Rọra ṣe, rọra ṣe o, ẹni bá mi tó bá fẹ́ ṣohun gbogbo.
Onínú rẹ̀
Ọlọ́run ló kó yọ.
Onínú rẹ̀
Ọlọ́run ló kó yọ.
Onínú rẹ̀
Ọlọ́run ló kó yọ.
Onínú rẹ̀.
Ọlọ́run ló kó yọ.
Àdìsá òní bàṣọ lẹ́nu láyé bí onínú rẹ̀.
Ọlọ́run ló kó yọ.
Ohun gbogbo kó sún síwájú. Àyìndé wá sí wùmí alábà bí ọba mi. Ẹ wo bí mo ṣe ń kọrin, ẹ wo bí mo ṣe ń pèrè o. Àdìsá dé. Ẹni ẹni lẹ́ni ẹni o, ẹni ẹni lẹ́ni ẹni. Àdìsá ọmọ bẹ́là ọlọ́wọ́ ọdún. Wọ́n fẹ́ o. Àdìsá bá fẹ́ o. Wọ́n fẹ́ o. Ṣàìná bá fẹ́ o. Bí wọ́n bá bí wọ́n kọ́ lọ́wọ́ bá ti ṣe lọ. Ìwọ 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 ìwọ